Gbajúmọ̀ olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma, ó mà ti fi àwòrán bàbá ẹ̀ síta lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí oríṣiríṣi awuyewuye tó ti ń wáyé lórí ẹni tó jẹ́ bàbá tó bí i lọ́mọ gan. Ẹ rántí pé lọ́dún díẹ̀ sẹ́yìn ní gbajúmọ̀ òṣèré fújì ní tó jẹ́ orogún Pasuma, Alhaji Saheed Akorede, ẹni tó pè yàn mọ̀ sí Saheed Òṣùpá, ni ló dá wàhálà sílẹ̀ lásìkò tí ìjà ń lọ láàrin wọn àti Pasuma, tó jẹ́ kó di mímọ̀ pé gbajúmọ̀ àgbà òṣèré tíátà ní Alàgbà Charles Olúmọ, ẹni tó pè yàn mọ̀ sí Àgbákò, ní bàbá Wasiu Alabi Pasuma. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí awuyewuye náà ń lọ, Pasuma jáde, ó fèsì lórí ọ̀rọ̀ yìí lásìkò tí gbajúmọ̀ òṣèré tíátà ní Àyìnà Gold tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí 50 ọdún ẹ̀ ní agbègbè Alágbàdo ní ìpínlẹ̀ Èkó, tí Pasuma sì sọ ìtàn ayé ẹ̀ pé Alàgbà Ọ̀dẹ́tọ́lá tó jẹ́ òṣìṣẹ́ rélùwéè tó jẹ́ alákọ̀wé, òun gangan ni ojúlówó bàbá òun, àti pé bàbá náà ó fẹ́ kọ́ òun lọ́mọ lásìkò tí òun sì ń ṣe tóun ṣẹ̀ ń bẹ̀rẹ̀ orin fújì, tí bàbá náà sọ pé ìpátá lòun, àti pé gẹ́gẹ́ bóun ṣe jẹ́ alákọ̀wé, kò yẹ kí ọmọ òun kó máa kọrin fújì, kó máa sun títì kiri. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye yìí tí ọ̀rọ̀ tí Pasuma sọ tí kò bu omi sí iná awuyewuye tó ń jóná, lọ́jọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun àná tí í ṣe ọjọ́ 25 oṣù keje, òní Pasuma ló máa fi fọ́tò bàbá ẹ̀, ìyẹn Alàgbà Ọ̀dẹ́tọ́lá, síta lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀. Níṣẹ́ ni Pasuma lọ gbé àwòrán bàbá náà sórí ẹ̀rọ ayélujára láti kí i kú ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, ìyẹn ọjọ́ ìbí ọdún 98, 88 years of age, tí bàbá náà tí Pasuma tó sì jẹ́ kó di hàn pé kí gbogbo ayé wo ojú bàbá òun o, àti pé kí wọ́n bá òun ṣe àdúrà fún un. Níṣẹ́ lọ̀pọ̀ èèyàn ń béèrè pé kí ló dé tó jẹ́ pé látọdún yìí Pasuma ń gbé ojú bàbá ẹ̀ pamọ́, tí kò lè kọ nǹkan kan, tí kò lè kọ nǹkan kan nípa ẹ̀ síta. Kódà àwọn èèyàn sọ pé ó ṣe wá jẹ́ lẹ́yìn ikú ìyá ẹ̀ ẹ̀ Pasuma ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó yẹ kó máa ṣayẹyẹ ọjọ́ ìbí bàbá ẹ̀. Ṣùgbọ́n o, Pasuma ti paná awuyewuye pé Àgbákò ni bàbá ẹ̀ o, tó sì ti fi àwòrán bàbá náà síta lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday àná.